Aláròye máa wí o.
Àsìfẹ́ pátá gbáà lọkọ tí mo fẹ́, adájọ́ ẹ̀ tú wa ká, Kàfáyà ló sọ bẹ́ẹ̀. Iwájú onídàájọ́ Mohammed tilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní GRA nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ni àwọn tọkọ-taya méjì kan, abilékọ Kafayat Akande àti Ọ̀gbẹ́ni Abdulfatai Salau, gbé ẹjọ́ ara wọn lọ. Ìyàwó ló fẹ̀sùn kan ọkọ rẹ̀, ẹ̀bẹ̀ tó sì ń bẹ adájọ́ ni pé kó tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká kí kálukú máa lọ láyọ̀ àtàlàáfíà. Kàfáyà tí í ṣe olùpẹ̀jọ́ sọ níwájú adájọ́ pé, "Olúwa mi, mi ò ṣe mọ́ o, ọ̀rọ̀ ọkọ mi yìí ti sú mi pátápátá báyìí nítorí pé àsìfẹ́ pátápátá ni ọkọ tí mo fẹ́, kò sífẹ̀ẹ́ kankan mọ́ láàrin àwa méjèèjì, kódà òní yìí gangan ni mo fẹ́ ká pín gàárì." Nínú ọ̀rọ̀ rẹ̀, abilékọ Kàfáyà ní ọmọ mẹ́rin ni òun bí fún un, kì í ṣe ìtọ́jú àwọn ọmọ rẹ̀. Ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ní Kàfáyà ní kí ọkọ òun máa fún àwọn ọmọ gẹ́gẹ́ bíi owó oúnjẹ, kó sì tọ́jú wọn nígbà gbogbo tó bá rẹ̀ wọ́n. Kàfáyà ní ẹgbẹ̀rún 25 náírà ni bàbá àwọn ọmọ òun yìí san gẹ́gẹ́ bíi owó-orí òun, ṣùgbọ́n lójú agbo náà ló ti gba owó náà padà lọ́jọ́ ìgbéyàwó àwọn. Nígbà tí ọkọ ìyàwó ń fèsì sí gbogbo àwọn ẹ̀sùn náà nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ nítorí kò yọjú sílé-ẹjọ́, Amòfin Oníyè tó ṣojú fún un ní kóòtù sọ pé ọkọ pàápàá ṣetán láti kọ ìyàwó rẹ̀ sílẹ̀ nítorí ìwà rẹ̀. Ó ní, "Mò ń sọ̀rọ̀ níwájú yín gẹ́gẹ́ bíi ọkọ ìyàwó nítorí pé òun ló rán mi wá. Oníbàárà mi ní òun tọ́jú àwọn ọmọ òun tóun yóò sì tẹ̀síwájú láti máa tọ́jú wọn, ṣùgbọ́n ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ni oníbàárà mi ní òun lágbára láti máa san ní oṣooṣù gẹ́gẹ́ bíi owó oúnjẹ wọn, táwọn yóò sì máa san owó náà sí àkáǹtì àkọ́bí ọmọ rẹ̀ ní gbogbo ìgbà tí oṣù bá ti parí." Adájọ́ Mohammed béèrè lọ́wọ́ Kàfáyà pé ṣé ẹgbẹ̀rún lọ́nà 50 náírà tí ọkọ rẹ̀ lòún máa san yìí tẹ́ ẹ lọ́rùn ni adájọ́ bá tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.